Láyé àìmọ̀ irú àwọn ọmọ mi.
إذا
Ń bọ̀, ń bọ̀. Bàbá wa oyè kan tàná ní ọmọ wa mọ̀ pé mo fọmọ sáyé. Inú wọn mọ̀ dùn pé mo fọmọ sáyé. Àwọn míì ń bẹ́ẹ̀ nú àwọn òkú tó ti kú. Àwọn ń sunkún lẹ́yìn kìámọ̀ ni. Àwọn ọmọ tí wọn ò rántí séènì báyìí ni wọ́n ń jù sọ́run bí patí alọ́ ọ̀rọ̀rùn wọn ni òórí jìǹjì bàbá rẹ̀ sì ń jìyà nù sàárè.
تهزأ فكل سائق بمنيته وكل امرئ من خشية الموت جازع.
Àwọn tí wọ́n bá ní sẹ́ǹsì dáadáa ni wọ́n mọ̀ pé Buhari wà sí ní ṣe. Àmọ́ àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run tú wò yẹ́bẹ́yẹ́bẹ́ wọ́n ẹlòmíràn ní fà yẹn lẹ́rìn ni nígbà tí òye yín bí n bá lọ tán lẹ́tọ̀ máa wò pé à ọ̀rọ̀ lọ́sọ̀ ọ̀fọ̀mọ̀sáyé òun sunkún lọ́hùn sáyé eré òkú ikú rẹ lọ́wọ́ kùn ni.
تهزأ فكل سالك بمنيته.
Honorable Sulaiman Oyekan, irú eléyìí ni a máa ṣe lọ láyé, ọ gbọ́dọ̀ yí padà dáhùn mi ò tún kọ́ sí rẹ kí wọ́n lè ṣe rere níwájú Ọlọ́run.
تهزأ فكل
Ọba ni bàbá rẹ, ìwọ náà ọmọ ọba, ẹ̀mí rẹ ó sì gùn, ó dé bẹ̀yìn.
آمين.
Àbẹ́mi bá ti gùn, ẹ̀mí ni kọ́lọ̀ ń jẹ́ ògùn, bọ́bá ti gùn ó dé bẹ̀yìn. Kọ́lọ̀ ti tónu ọ̀pọ̀ ọmọ ọmọ ọba tí ó gbóhùn ọba tí ò ní tọ̀wò, àmọ́ mo bẹ Ọlọ́run ọlẹ́ yìí tí wọ́n ń ṣe yìí, ò ní gbóhùn ẹ̀ ọ́ tọ̀wọ̀ ọ́ jẹ́ ni.
آمين.
Ẹ̀mí gúngùn ní kọ́ máa tọrọ. Oyè kan tànà bí ọba sírú ẹ̀yìn ni ànírántí oyè kan tànà mọ̀ tọ́bẹ̀ sí bá dìde tó pé kí ni malian tó ń gbé má lọ wá tẹ̀ bá wá wọ́n gbé gbogbo wọn wá àwọn mọ̀lẹ́kà ni wọn ò ní wá yín náà ni.
تهزأ فكل سالك بمنيته.
Sàwùzù bàbá wa oyè kan tànà ọmọ rẹ ni wọ́n tọrọ. Ọ̀nàrẹ́bù Sulaiman oyè kan ọmọ rẹ ni bàbá yín tọrọ ni ẹlòmíì tọrọ ọmọ sálálá. Anábì Zakariya kò tọrọ ọmọ sálálá 120 years, ọmọ 120 ọdún ní Sàká tó tọrọ ọmọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ibẹ̀ ẹnu wa ní àyín ìparí primary tẹ irun yàmálẹ̀ wọ́n kó bímọ ọmọ ń bímọ.
بسم الله الرحمن الرحيم.
Ibẹ̀ ẹnu wa yà yín secondary school lọ́wọ́ àwọn èrò owó kí e parí ó ti fún yàn méjì lóyún. Wọ́n wá ń kó wọn, wọ́n tún gbé kiri tí ń kọrin jáde. Ṣé dáadáa wá nù pé ẹ̀yin lẹ yí sí dáadáa, ọ̀tọ̀ níbi ẹni ọ̀lọ́ ọ̀tọ̀ ní ti ń wì. Ọmọ tán lẹ̀ ni nígbà tí èdè kó jẹ́ sáré bí tèmi wọ́n lọ́mọ tán lẹ̀ ká tó parí. Bàbá wa oyè kan ọ̀fọ̀mọ̀ àrìsáyé, oyè kan tàná ọ̀fọ̀mọ̀ àrìsáyé.
وزكريا إذ نادى ربه.
Ẹ̀yin jàǹkàjàǹkà tẹ́ wà ńlẹ̀ àtàwọn àti àfọlá yín tọrọ kọ́ lọ́nkọ́ sí wa jàǹkà. Ẹ̀yin àfà mo kí yín púpọ̀. Ànábì Sàká ọ̀hún ó wò pé òun lọ ni èyàn dọ̀mọ 120 ọdún, 120 years fẹsẹ̀ wá ní wọ́n lọ́hùn.
وزكريا إذ نادى ربه.
Àlùkùránì nínú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ké mọ́ ẹlòmíì náà ké ńgbà tí ó ṣèyàwó òun náà ké wọ́n gbé láwà nìkan fún bí èkán ẹ̀sìn gbogbo àwọn ọ̀rẹ́ náà wá jòkó tì í. Àní wọ́n tún ṣe wàlímà, wọ́n tún wá mú ọtí ẹwà ayé tí ọ̀dà wàlímà là ń ṣe báwọn tó wá tó sí à ẹ̀ẹ́dá alẹ̀ ni wọ́n wá gbé jáde náà wọnú pati kùránù, wọ́n wá ń da ọtí sọ̀hún rẹ̀ yìí. Kùránù náà wọ́n kéré sí ẹlòmíì ò lè ké mọ́ yìí, ẹlòmíì tiẹ̀ tún tíra yìí ìpè lọ́sẹ̀ ńgbà tí ìparí gbogbo tíra tí wọ́n kó fún ẹyọ mẹ́ta wà wà bílí wà bílí mọ̀rìsàlì iná wà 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 wọ́n pẹ̀ mọ́ kó àlàyé ẹ̀ kó fáwọn ọmọ tó kéwù.
وزكريا إذ نادى ربه.
Ẹ máa kéwú ẹgbà àfa lábẹ́lé ike wá wì í pé ah Bá a bá lọ Mọ́kà yìí sì mọ owó náà. Aláàdé Mọ́kà, àwọn èèyàn wa tí wọ́n da gbogbo ìlú náà wà lọ Mọ́kà, wọn làwọn lọ tà wá fún àwọn lọ bẹ̀ lọ́hùn. Wọ́n wá daṣọ kan bóra bí gbòtútù mú wọn. Wọ́n ní wọ́n sọ ara ní. Lábẹ́ kálámọ̀ lábẹ́ ka kùrẹ́sì, wọ́n ní kùrẹ́sì kọ́ ní láfíìnì.
وزكريا إذ نادى ربه.
Bàbá wọn yẹ ká tànà ọmọ rẹ ni wọ́n tọrọ. Àfà bí ọba níbẹ̀ ni. Àwa ń pariwo ní ìsìnkú bàbá wọn yẹ ká tànà foundation kan dálẹ̀ ni. Ẹ wo gan. Àwọn ọmọ àwọn Honorable Sulemana yìí náà máa wò pé ní táwọn bàbá wa ń ṣe ni ẹ̀yẹ káwọn náà máa ṣe. Ìdìran lọ́nu Ọlọ́run ti gbàbọ̀ oyè kan tànà nù. Inú Ramadan la wà yìí, àjẹ́ àmú àbí táwọn ọmọ eléré ibú o táwọn ń jẹ́ àjámu.
وزكريا إذ نادى ربه.
Wọ́n ní kí ọ̀gá yìí lára máa wọlé.
رب لا تذرني فردا.
Ọ̀gá ọlọ́pàá ń bẹ láàrin wa ń bí báyìí.
وأنت
Níbọ̀ ọ̀gá gbogbo pàǹtí ọmọ tó wù mí ni òun ni tí ń rìn.
رب لا تذرني فردا.
Ọlọ́run ò ní kó bọ́ wa yí lára.
آمين.
Lágbára Ọlọ́run kò ní ṣiṣẹ́ sí i.
آمين.
Wọ́n wá ní bolo dúró sí ó dàbá ti da fírí bọ́ọ̀lù látòkè mú ní à. Ṣé wọ́n nìkan àbí wà àtàwọn ọmọ rẹ? Ó lóun nìkan náà ni à. Ibi tó wà yí lágbára. Ó yẹ kó ọmọ kó àwọn kìnìún jáde kí wọn náà wú àkọ́ ọmọ bó o ti ṣe tó o bá ń lọ lọ́yẹ kó o ṣe wá bẹ̀ wọ́n. Ó sọ̀rọ̀ àjókòó pọ́ ọlọ́pàá ní ọkọ rẹ̀. Ó yẹ rí tó wọn ta double pointer. Ọlọ́run yọ ọ́ tí ò sí rú mi. Gbogbo àdúgbò ni ọlọ́pàá ní ògáàdì gbogbo bẹ̀ níbi kọjá tán. Ọlọ́run ní pa ọ́ lẹ́kún.
آمين.
Ọlọ́run ní ẹ wo Zakariya, bẹ́ẹ̀ bá ń sun ọmọ ẹ máa dà níyà. Inú àwọn tó rántí Ọlọ́run bá wọn sun ọmọ ní bàbá wo yìí kàtà náà wà. Ọmọ tí kì í sáyé, ọmọ tí ọmọ rántí mi lọ ni. Ọlọ́run ní ẹ wá wo ànábì Zakariya.
إذ نادى ربه.
Mo kàwé Amẹ́ríkà ní gbogbo ọmọ mi gbọ́dọ̀ ti kàwé kò pé kọ́mọ yọ yẹjú. Wọ́n sọ báwọn fún ọ. Orí tó ní ẹsẹ̀ àdó èké ọkọ̀kọ́ ká Nàìjíríà ní OND HND, ó tún lọ́wọ́ bọ́ sí yunifásitì, ó tún pàkan pọ̀ mọ́ wọ́n sọ yóò náà ló kọ̀ọ̀kan ó yẹ sàrà lọ lú èbó, ó di PhD. Nígbà tí ó darí ó lu etí mẹ́fà báyìí, ó wá mú igbó nígbà tí ó jókòó tó táwọn èèyàn ó tó kà mí. Bàbá ń pé, "What is this?" Daddy, come and don't be silly.
وزكريا إذ نادى ربه.
Ẹ̀yin jẹ́ bí wo èyí wúlọ́ máa ẹ̀rọ máa bí ẹ̀kàn fàbẹ́ jóná.
رب لا تذرني فردا وأنت خير الوارثين.
Anabi Zakawo Alhaji Abbas ọmọ Salawu ó wò sùn pé a òun tán lọ ni òun lọ òun kò láyé lọ ni sọ̀wọ́n wà ní lọ́mà.
رب لا تذرني فردا.
Adétúmọ̀ ẹbí ń bọ̀ ìyàwó rẹ̀ Ìṣáwù ní jẹ́ bí wọ́n bá bí pé ìyàwó ànábì Sàkátì jẹ́ ẹni Ìṣáwù. Òun náà gbogbo tá a rí lára àwọn obìnrin tá a fi máa ń ranjú gbogbo ẹ̀ ti dáwó kò sí nǹkan kan mọ́. Nítorí ọmọ kan di 120 bóòlù obìnrin yóò rí. Bí ìbá sẹ́yìn tọ́lọ̀ ń kẹ́ tẹ́ ẹ máa jẹ watermelon, tẹ́ ẹ jẹ kùkúmbà, tẹ́ ẹ jẹ kí tẹ́yìn tó máa kù díẹ̀. Àwa tá a rí nǹkan kan jẹ hara hara báyìí lèèyàn rí kó tó kú. Bẹ́ẹ̀ ni irú àwọn ìyá wọn. Ìyàwó Ànábì Zakariya ti tán. Ànábì Zakariya ìní lọ báyìí.
رب لا تذرني فردا.
Bàbá wọn lórí ẹ̀yọ̀ Ànábì Zakariya yé Ọlọ́run o dákun wọ́n fi mílẹ̀ lémi nìkan. Wá sí wá sí wá sí ó lẹ́sẹ̀ ńlẹ̀ gan o olórí ẹ̀yọ̀ gbé láàrin wáyé.
رب لا تذرني فردا.
Dákun dúró ná ẹ dákun bàbá olórí ẹ̀yọ̀ dànù. Èmi ọ̀dá wọn mọ́. Dákun dé mọ́ fọlọ́ọ̀bì ọ̀gẹ̀gẹ̀ ọ̀gá wa hóyàn kan ẹ wà pariwo Ọlọ́run lé lérí ìdè ẹ ó lè lérí aláwọ̀ àtúwà.
الله أكبر.
Jókòó lẹ̀ nísà ìlérí ẹ̀yọ̀ ìlérí ẹ̀yọ̀ wọn ò sì máa ń jí jẹ́ bẹ́ẹ̀.
Ìjọba pàdé ọba ní kòrò àṣẹgbẹ̀rẹ̀ rẹ̀ mọ̀ wáyé, wọ́n pé nìkan ọba ní kòrò, èmi ò rí rí. Ó sì wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó sì dákẹ́. Sẹ́yìn àgbẹ̀lẹ̀ ní ìbúrò pé èmi náà ni wọ́n gbé bẹ́ẹ̀ kọ́lá kò sọ̀rọ̀ tí mo fi bẹ̀rẹ̀ wá sí lọ́dọ̀ ọba ayé àbá ní igbó bíi ìṣàbẹ̀ àbí ọba àwọn kọ́lá kò sọ̀rọ̀ pé èmi ni wọ́n ń gbé bẹ́ẹ̀. Mo ta ní ọba ní kòrò, wọn ló wà yìí, mo sì fẹ́ mọ̀ Ẹ wọ́n ní Musiliu ọba ní kòrò àsóhun ló jòkó sí mi.
Musliu.
Ọlọ́run ni ọ̀jẹ̀ wíwì kúwì kò sọ̀rọ̀. Mo wá débi tí tìrẹ wá àti mo gba máìkì náà ni àsùnkún náà wá pé òun náà lẹ́jọ́ kò tì í. Mo ní ẹ rọ́kùnrin tó ọba ní kòrò mo jókòó jì láti ẹ̀gán lẹ́sọ̀ wá ní alájì, mo ti ní kan fún yín nọ́mbà mi ọlọ́dà ọmọlúwàbí èèyàn àtúwádé yìí nísìn olórí ẹ̀yọ̀ ń bẹ ní ẹ̀yìn ẹ̀yọ̀ ẹ̀ ní sakọ́sí wá bí àwà yìí eléré yìí.
رب لا تذرني فردا.
Ẹ̀yin obìnrin tẹ́ ń sunkún ọmọ, àdúrà ni ẹ máa ṣe. Ànábì Ọlọ́run àdúrà ló ṣe. Kọ̀lọ́ ọ̀dọ́ aláyé lálá, kọ̀lọ́ bomi kan mú, kọ̀lọ́ bí ìyàbọ̀ ọlọ́sàn yìí, ọlọ́sàn yìí tóun ń tàn yìí. Bí ẹ bá ṣe pé ẹ̀dúró tó Ọlọ́run ẹ̀ ọlọ́sàn yìí lẹ́ wá ń wá lọ. Kí ni wọ́n ń pè lọ́sàn yìí? Pákó tí wọ́n gbẹ́ tí wọ́n gbé dání báyìí lásán, wọ́n sì rán aṣọ ẹ̀sìn kí fún wọ́n tún wá rán mílò òbí fún wọ́n á kó sí ẹnìkan sí lọ́rùn. Bàbá àwọn wá gbọ́n kò gbóró kankan yín kọ́ máa sọ̀rọ̀ kọ́sàn yẹn ó sọ̀rọ̀ kẹ́rì irọ́ inú yàrá kan pọ́ lọ́wọ́ ìlọra dúró sí yóò wá gbé dání báyìí. Bàbá mi ò kó sọ̀rọ̀ ẹni àwọn sọ fún ọba lọ irọ́.
رب لا تذرني فردا.
Wọ́n sì dún bá wọn ṣe tí kò ti dún bàbá wọn dún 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 bẹ́ẹ̀ ee kọ́lé gàǹgà ọgbà àwọn èèyàn lọ gbà bẹ́ẹ̀ ni nígbà tẹ̀ sí lọ́hùn Ọlọ́run sì gbé tó tóun dá ó sì ní ẹ máa sìn. Wọ́n wá mú káàdì, wọ́n wá tó pákó lásì. Wọ́n rántí wọ́n kí ní gbà wọn gbẹrẹ mọ́ ebi yìí kọ́ ní sọ̀rọ̀ bàbá yìí ni kí ní ìbèbí ń gbẹlẹ́kẹ̀ rẹ̀ á wọ́n sì ń gbá yín, ẹ̀yin náà sì ń lọ ọbẹ̀ bẹ́ẹ̀ náà ẹ̀ dúró tọ́lọ́ bẹ́ẹ̀ náà lẹ́yìn tó kó kí ní ẹ̀yọ mẹ́ta kan ti máa ń dà ẹ̀yin ẹ̀dà níyàn sí wọ́n sọ pé ẹ̀dà níyàn ẹ̀ mọ́wọ́ ẹ̀dà níyàn sí pé ìwọ ọ̀gá onífàyè Ọlọ́run ní jọ́ dá fún ọmọ sí oríire ẹ̀ fowó sí ẹjọ́ dà pé ẹ̀gbọ́n tí òwúṣẹ́ tó bá jà tó bá jà báyìí. Alájà ó dà pé ẹ̀fẹ́ tíráfù ẹ̀ à ń lọ kú tọ́ nínú.
رب لا تذرني فردا.
Ẹ má wá gàgà má Ọlọ́run ni ẹ máa wá ẹni àlọ́.
الله.
Bẹ́ẹ̀ bá fa nǹkan tí ó tó yín lọ́wọ́, Ọlọ́run ni ẹ sọ fún. Ẹ wo bàbá Tinubu ni, bàbá Jàgàbá, ẹ rí ọ̀rọ̀ ni ọ sọ̀rọ̀ Ọlọ́run ní sáyẹn ọ̀rọ̀ rẹ ni wọ́n máa sọ. Èèyàn pé a máa dìbò, a máa wọlé. Ọlọ́run ní Tinubu mọ̀ sáyìn ọ wọlé.
رب لا تذرني فردا.
Ànábì Zakariya ó ní wọ́n Ọlọ́run má jẹ́ ń jásùn wọ́n sì mí lẹ́yọ̀ kan. Ẹ wo bó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, má jẹ́ ń jẹ́ yọ̀ kan sẹ́yọ̀ kan náà ni kò bímọ.
وأنت خير الوارثين.
Ó ní wọ́n Ọlọ́run nítorí obìnrin jẹ́ ń jẹ́ yọ̀ kan wa anta khairul warisina kèbí máa wo ìsunkún ìròjọ́ fọlọ́run kí ni nǹkan tí ń ṣe ọ́ tó lè ròjọ́ fọlọ́run. Lálọ́ bá dákẹ́gbà náà ni ọmọ ẹran wa àwọn jẹran jẹran títí àyà wọn rí pọ́ǹkì pọ́ǹkì wọ́n ti ń ba pàǹpá bẹ́ẹ̀ wọ́n ń gbẹyẹ ilé. Ọlọ́run ni ẹ fọ̀rọ̀ yín lọ sunkún sọ́lọ́run lọ́rùn. Ànábì Sàká ní wọ Ọlọ́run ìbímọ mọ̀jẹ̀ ń jáso mọ̀jẹ̀ ń jẹ́mi nìkan.
وأنت خير الوارثين.
Ó ní wọ Ọlọ́run ìwọ ló fi lóore lẹ́ni tí ó jogún gbogbo ayé. Ọlọ́run wá ní ìwọ sàkábà yìí ń wò gbà tí ń sọ̀rọ̀ kí ló wá wí.
فاستجبنا له.
Ọlọ́run láwọ̀ Ọlọ́run sàká ń sọ bẹ́ẹ̀ tán tá a rí pé ó sunkún sí gbogbo ẹ̀ ó èmi Ọlọ́run wọ́n gbàdúrà rẹ̀ tó ṣe ń bẹ̀.
ووهبنا له يحيى.
ووهبنا له يحيى.
ووهبنا له يحيى.
Ọlọ́run nígbà wo ni pé kọ̀ lọ́ọ̀dọ́ ẹnì kankan, kọ̀ lọ́ọ̀dọ́ ọgí, kọ̀ lọ́ọ̀dọ́ ògún. Ògún òsì wo èèyàn kó gbogbo orin crankshaft tí wọ́n lò mọ́ tó ti kọ̀ndẹ́mù nínú ọkọ̀ ó kó kalẹ̀ báyìí.
Lámúkìní díà ọ̀pá mọ́tò ó kó yìí náà ni wọ́n á ń pè tọ̀ mo dé o, ẹ̀ ṣàánú òun o. Sẹ́ni ó dá ọ nù, sóun lọ dá ọ bí léèrè irin ń wò ẹni tó ti pé bí wọ́n ti ṣe tiẹ̀ tán sí wọn bá pẹ́ ìlànà kémi náà yọ àsákà ní kí n tọ̀ sí báyìí kò lè pé káì káì mọ́tò sí mi lérí ìwọ́ wá pè lọ́lọ́run.
ووهبنا له يحيى.
Ọlọ́run náà ló Zakariya nígbà mo rí pé kò lọ́ọ̀bì kankan mọ́, ọ̀dọ̀ èmi náà lọ darí sí. Èmi Ọlọ́run náà ní í ṣe, èmi náà ní í fún lọ́mọ. Mo wá ní kó darí wádọ̀ mi. Ọ̀dà wà wà hábínà làkú Yàhàyà, oorun tí wọ́n sùn pẹ̀lú ìyàwó ẹ̀. Ọlọ́run kí ni gbogbo ní Yàyà bí wọ́n lóyún Yàyà, wọ́n lóyún Yàyà.
وأصلحنا له زوجه.
Àṣẹ olórí ẹ̀yọ̀ àsọ̀rọ̀ ọmọ wo nǹkan mọ́ yẹn lánàá. Ọlọ́run èsì nǹkan lásán. Ọlọ́run ní wọ́n àsìláhánà làwọn sáwọ́ yàwó ní tí mo kọ́kọ́ sí, mo dá ìyàwó ẹ̀ padà. Ìyàwó tó ti wọ nǹkan bíi 80, wọ́n wá dá padà sí nǹkan bíi 35. Gbogbo ohun tí Sàkárí ń jọ ní gbogbo ẹ̀ ṣe wá ó dúró. Àwọn ní tẹ̀tẹ́lẹ̀ mo dá padà, mo rí bọ́ọ̀mù ẹ̀, mo ebe mi Ọlọ́run ní kún fáyẹ̀ kún náà mo wí. Àfa wájú dúró ti pọ́n, ẹ̀yìn ṣe níwọ̀n ọyọ fẹ́ẹ́rẹ́fẹ́. Mo dá Ànábì Zakariya, mo dá tiẹ̀ náà padà. Sàká ń gílò lọ́wọ́ kan náà ló gílò dé, gbogbo ẹ̀ ń ṣáì. Wọ́n kọlura wọn. Ọlọ́ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ sí.
إنهم كانوا يسارعون في الخيرات.
Ọlọ́run ní kí ni wọ́n wo máa wá lá. Bí sàrà lọ́ọ́ bá ń ṣe ni yọ ṣẹlẹ̀ lórí àwọn ọmọ rẹ̀. Bí dáadáa lọ́ọ́ bá ń ṣe ni àwọn ọmọ rẹ̀ ó jẹ, kò lè gbé. Àánú èèyàn lọ́ọ́ bá ń ṣe ni àwọn ọmọ rẹ̀ ó jẹ, kò lè gbé. Ọlọ́run ni mo tún ìyàwó ẹ̀ ṣe fún nítorí ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìnà hàn Ànábì Zakariya àti ìyàwó rẹ̀ Ìṣáwù yìí.
كانوا يسارعون في الخيرات.
Wọ́n jẹ́ nìkan tó ṣe tó. Ẹ̀yin àbá ẹ̀wọ̀n tọ́nà ń wò. Kánú yusari'una fil khairati. Wọ́n jẹ́ nìkan tá wọ́n máa ti alápá tètè lọ bí tèmi Ọlọ́run. Irú sí àyíká àbí wọ́n fẹ́ ṣe wá sí àyín ni. Bí Sàká ti ń to sí à, ìyàwó rẹ̀ náà máa to sí à. Ọlọ́run gbogbo yìí ò ní wò mọ́ wọn la.
ويدعوننا رغبا ورهبا.
Ajẹ́tùmọ̀ bí wáyé di wú nàná rárá wọ̀ ráhábà. Ẹlẹ́kejì ló tí mo wò mọ́ wọn lá o. Tí wọ́n bá tún wà ń bẹ èmi Ọlọ́run, wọn ò fọkàn balẹ̀. Ẹ̀mí wọn ò balẹ̀ pé ah yà sàtàrù tá à ń ṣe Ọlọ́run gbọdọ̀ gbà náà.
لنا خاش
Ọlọ́run ní ìkẹkẹ ta tí mo wò mọ́ wọn la. Wàkàmùlà ní akáṣì ìnà wọ́n bẹ̀rù àwọn Ọlọ́run púpọ̀. Ọmọ ìyá mi sọ bẹ̀rù Ọlọ́run. Musa bá lọ jẹ́, Lukman lọ jẹ́, àwẹ̀ dé ọba wa gbà á kí ló dé? Ọjà bàtà nínú ilé tí wọn náà wá jáde pé àwẹ̀ ti ní ìga gan. Ọlọ́run àwọn màláíkà ti ń ṣírò jáànámà lọ́wọ́, wọ́n tún welcome ẹ̀ pé you are welcome, Mr. Man, this is the way to Jahannam. Ẹ pé ẹ má jáwọ́ kó nù ọ̀rọ̀ Ọlọ́run. Sulemana òye kan sọ fún wa nù. Ń wọ́n jẹ́ ń wọ́n mú nìkan kọ́ láwẹ̀, àjẹ àdẹ̀mú òun nìkan kọ́ láwẹ̀. Ọlọ́run ní gbogbo oríkùnù ara wa ní ká fi gbà wẹ̀. Etí yín ẹ fi gbà wẹ̀, má gbọ́gbọ́ púpọ̀. Ojú yín ẹ fi gbà wẹ̀, má wò kú wò. Ẹ̀yin tẹ́ bá gbà wẹ̀ yín dáadáa lẹ́kọ̀ọ́ ní bọ́lá ń bá ń fún yín ní 1 million ládàá, yóò sì máa fà wá ní 100 nísàlẹ̀ lọ́hùn. Èyí ṣe bẹ́ẹ̀ kọjú sọ́tún ní tí a ní ẹ̀gbọ́dọ̀ rí gan ni wọ́n ń kó bọ̀ wá bá yín bẹ́ẹ̀. Ní àwọn bí ń tì í kọjá yìí. Lè bá ti pé torí ẹ̀yìn èèyàn látẹ̀ kọjá, ọmọ mi múdíá mi fẹ́ lè jáde ní pẹ̀lú kọ́nsẹ́ẹ̀tì lásán. Pé yes, Lagos la wà. Wọ́n bá wà Lagos, ìhòòhò ni wọ́n ní orin. Ẹ̀yin abiyamọ, ẹ mójútó lé yín. Ẹ mọ irú aṣọ wo làwọn ọmọ yín ọmọ wọ̀. Ọmọ tó wọ̀ kú wọ́n ń ta kí wọ́n tó bu ẹ̀yìn tẹ̀m̀bẹ́ ń lé wọ́n bu wọn ní ìyá wèrè wo ládùúgbò eléyìí. Wọn ò ní tí ì bóun o. Ẹ̀yin wọn kọ́ fèébú ránṣẹ́ sí. Ẹ̀yin lọ nẹ́tíwáàtì ẹ̀ka àwọn ọmọ dàálé. Àwọn wòwò kú wọn léràn yìí.
Gbogbo tọ́lọ̀ ń dà sáyé ní sàfikẹ́ yóò múra pẹ̀lú àwọn ọmọ wa. Ọmọ múndíá tí ò ti ogun ọmú náà kè tó kèlè kan nígbà tí ń wo kaba yìí kò kú òní wò. Ẹ kọ́kọ́ rí ọmọdé rẹ̀ gbígba wọn sàṣì tí ọ̀dà ni wò.
علموا أولادكم كل نافع.
Adétúmọ̀ bí àwọn àfáà máa sọ tiwọn, àwọn ànábì Ọlọ́run sọ tiwọn náà ni àwọn tó gbọ́ gbọ́, àwọn tí ọ̀gbọ́ parun. Alimu awladakum kí ló wí.
علموا أولادكم كل نافع.
Bẹ́ẹ̀ bá ń la àṣùbà àwọn ọmọ yín tí wọ́n ti gbánú gbá lẹ́yìn, ẹ mú wọn lẹ́yìn, ẹ dà wọn wájú, ẹ̀yin ẹ tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ bá máa ṣe báyìí, wọn ò ní kírun. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ yẹn bá kírun láyé kò lè rán jẹun náà. Àkọ́kọ́ tọ́lọ́wọ́ kọ́kọ́ yẹ̀wò tá a bá kú tágbára tí wọ́n wẹ̀ wá tá tí wọ́n jù wá nù kí n kò sàárè òun kán báyìí ní tọ́lọ́wọ́ kọ́kọ́ yẹ̀wò, irun rẹ̀ lọ́lọ́run kọ́kọ́ yẹ̀wò, ìjẹ́ irun rẹ̀ wá pé. Ìwọ́n ń tiẹ̀ ìwò ní kírun àbíjọ ẹnìkan bá kú ládùúgbò tọ́jú ọ̀dọ́ ẹ wọ́n sá pa àbófẹ́rí gbà bán wọ́n á lọ mú tẹ̀sùbà, wọ́n tún wá ń sà áá brother school ẹ̀ tiẹ̀ wá sí balẹ̀ ní àwọn ọmọ àyà mi ò rí ó kú lánàá nà ẹ máa wo nǹkan tẹ̀lé ó kú lánàá lójú wá kírun.
علموا أولادكم كل نافع.
Bọ́ bá ti kírun, Ọlọ́run ò lè síjú rẹ̀ wọ́ láyéláyé. Irun rà kọ́kọ́ Ọlọ́run kọjú sáà nẹ́bí báyìí pé wà nẹ́bí akíni sọ̀láta, Ọlọ́run tó bẹ́ẹ̀ fà nẹ́bí ni akíni sọ̀láta.
وأقم الصلاة.
Máa kírun, Ọlọ́run wọ́n ní ànẹ́bí ni máa kírun. Irun ẹ̀ ṣe bóyá tí n bá wù mí máa kí. Bẹ́ẹ̀ náà làwẹ̀ tá à ń gbà yìí kìí ṣe tó bá wù mí máa gbà. Ọlọ́run kàn nípa fún wa ní orí ya ayyuhal ladina amanu kutiba alaykumus siyam.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run lẹ́yìn tẹ́ bá gbèmí Ọlọ́run bá gbọ́ tí wọ́n sọ yín mùsùlùmí tẹ̀sí ní mùsùlùmí ni.
كتب عليكم الصيام.
Ẹ wo, ó ní mo ṣe àwẹ̀ dandan ni mo ṣe fún yín, ẹ̀yin tẹ́ bá gbà ẹ jẹ ìyà ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú sàárè, ẹ tún wá jẹ gbàgbé mi Ọlọ́run ká tó déwájú Ọlọ́run. Ọ̀nà àwọn sẹ́yìnkù, àwọn point, checking point wà o. Ṣé wọ́n jí wa nínú sàárè náà? Yes. Àlọ́ wọn sẹ́, àlọ́ bí òṣùwọ̀n ibi wọ́n ti mú ọsẹ wa bó la sí láyé. Wọ́n wọ̀n ìwọ̀n ẹlòmíì, ìwọ̀n ẹlòmíì kọ́dà kíní tí wọ́n kó sí òní mì gbèlè pé yóò wúwo. Bàbá wa kò ń bẹ̀ wọ́n àwọn lòkè àsìrát wọ́n lọ wẹ́ ojú wọn rí wa lọ òkè dàgbà gbogbo wa lágbàbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ kírun ẹ̀yà kọ̀ọ̀kan máa bọ̀, inú yẹn máa dùn pé ti fẹ́ parí bíríìjì. Ọba yá lọ́ọ́ máa mì báyìí tiẹ̀ fẹ́ bá ọnu ìsàlẹ̀ rẹ̀ ò sì dá. Ọlọ́run ní iná ni mo fi sí gbogbo ìsàlẹ̀, iná tó ju náà lọ yàtọ̀ sí náà ayé. Ẹ̀sìn lọ́hùn ara ẹ̀sìn kan lè tà sí. Ọ̀rọ̀ Suleiman òye kan òun ló kọ́ ọjọ́ báyìí. Ẹ ṣàdúrà fún bàbá mi. Ẹ̀yin tẹ́ ń bẹ ẹ káwọn ọmọ yín jọ kí wọ́n máa ṣàdúrà fún yín, káwọn ọmọ yín máa rí ẹ̀rọ wájú àtẹnubọ̀ Ọlọ́run bí èmi là máa rántí àwọn òkú dàbí òní mo máa rántí wọn. Àwọn ọmọ rẹ mẹ́rin ló bí ní mẹ́ta ni àwọn náà jókòó, wọ́n pa àwọn ọmọ rẹ̀ náà nù ni. Àwọn ọmọ yẹn ọmọ wa wù tẹ̀sí ẹgbẹ́ hàn. Bọ́ọ̀ bá símọ̀ ẹnìkan ò ní kọ́ wọn báwọn ló ti máa ṣe nù. Àmọ́ gbogbo ojoojúmọ́ ayé bọ̀ọ̀lọ́ mọ́kàbọ́dé olórin ni ìbákan ìbákan àwọn iná wa ya wèrè bí ijó.
علموا أولادكم كل نافع.
Báyìí ni wọ́n ń ṣe ládùúgbò wa, èyí wò pé kọ́ ọmọ rẹ̀ ó jọyìn wọn. Agége tí ń gbé yìí nílé bàbá mi yìí, ọmọkùnrin kan rẹ́ǹtì yàrá kan lókè, òun nìkan la fún pé kọ́ rẹ́ǹtì yàrá kan lókè, gbogbo yòókù àfi rẹ́ǹtì mọ́. Àwa tá a bá di ẹni tó bá wá bẹ̀ la máa lò. Ọmọkùnrin kan wá ń gbélé wa tá a fún lókè òun, ọmọ tó bí mẹ́fà ni wọn ò bí wọn rí, wọn sọ̀kalẹ̀ lọ sàlẹ̀ lọ sí rí. Bákó nìwọ̀n náà ní gbogbo aré wọn kọgbà bí n bá sì ń lọ àṣùbà, gbogbo wọn àti tó kéré wọn yóò gbé dání wọn lọ àṣùbà nù. Bí n bá ń lọ àyílà, wọn jọ ń lọ bẹ́ẹ̀ ni. Dòní tó fi wá di pé bí ọba sí lé àwọn ọmọ nínú òjì láṣùbà wọn lọ mọ́sálásí bẹ́ẹ̀, àwọn mẹ́fẹ̀ẹ̀fà.
Mo wá wò mo ní ṣé eléyìí lè kó wọn délé ní sìnkú wọn sọ pé kó làwọn eléyìí gbé tó lè kó wọn dé ẹlẹ́kùn wájú báwọn tá a gbowó lọ́wọ́ wọn ní wájú wáyé ní ẹ fi wọ́n sí. Ẹ tò wọ́n síwájú. Àwọn tó wà tẹ̀sí jẹ́ mi ńlá ní ìbáyìí owó máa wà lọ́wọ́ tiwọn.
علموا أولادكم كل نافع من العلم، إن العلم أعظم أن يسرى، ومن دون علم كيف تحصل قوة نكف بها عنا من المعتدي ضرا.
Ìta gegele mo dúpẹ́. Ó ṣe wọn ọmọ ìyá mi, Ọlọ́run bá ràn ọ́ lọ́wọ́. Láyé tó wó ṣe yìí, mo ní tàlálọ̀ náà. Ọlọ́run bá kún ọ. Gbogbo bí tí bá ti lọ sí wá sí láì gbóhùn sí gbóhùn pé ọ̀rọ̀ ajáde wá yóò sì tún jókòó ẹ̀ padà tó wá sí yóò sì gbọ́ wá sí.
الولد سر أبيه.
Ọmọ rẹ ìwọ ní ọjọ́ bọ́mọ rẹ bá wù àti ọ̀dà wa níbi bàbá rẹ náà ti ṣe.
الولد سر أبيه.
Bọ́bá rìnrìn tí ọ̀dà wa ní bàbá rẹ náà ti máa rìn bọ̀ nù ní aago kan òru bàbá rẹ máa wọlé òun náà kí ń bọ̀ wọn lóun náà ló ń bọ̀ àwọn ìjọba bẹ́ẹ̀ ni.
الولد سر أبيه.
Honorable Suleiman Oye kàn kọ́ gbogbo wa nù. Ká máa ṣe báyìí lẹ́yìn àwọn bàbá wa. Àwọn màláìka ń bẹ ní kálukú ní méjì méjì. Màláìka pọ̀ jù wá lọ. Bẹ́ẹ̀ wá mọ́sálásí, màláìka pọ̀ jù yín lọ. Kò síbi tẹ́ wà tí màláìka ọ̀dọ́ bù yín torí méjì méjì lẹ̀ kọ̀ọ̀kan ní. Bọ́ọ̀ wọ pílẹ̀nì tó ń lọ ọ̀bá àmọ́ lọ Amẹ́ríkà wọ́n pẹ̀lú ẹ̀lẹ́jọ́ lọ. Ẹ wo Ọlọ́run ẹ̀ sì lè rí. Táwọn òyìnbó ń gbé gbàdá kìíní kan bẹ tí ń wo ẹni tí ó gba písà ẹ àwọn màláìka àwọn pílẹ̀nì kò sì sí písà. Wọ́n tẹ̀lé ẹni tí ń lọ òun ló ní wọ́n tẹ̀lé. Ibì kan náà ni wọ́n bá wa wọ̀ òun ní bàbá ń wẹ̀ lọ́wọ́. Ọlọ́run sì ní bẹ́ẹ̀ tí ń wẹ̀ nìyẹn. Mo wá sí mo ká gàgá kù fún wọn. Nítorí wọn bá ń sọ òní kò ní waste wọ́n gbọ́. Ẹ wo Ọlọ́run. Ẹni tí ọba wá sí lọ́hùn sẹ́ni pé kọ̀ọ̀rọ̀ ayé wá.
الولد سر أبي لا جدال له فكن بسر أبيك خير يا صائي.
Olórí ẹ̀yọ̀ ń wù ọ́.
فكن بسر أبيك خير يا صائي.
Ẹ kọ́ àwọn ọmọ yín ní tó wúlò tí wọ́n fi máa ṣàdúrà fún yín. Ẹ fi tọ́ da àwọn ọmọ yín tẹ̀ bá sínú ìwé ah Ọlọ́run bá bless dáàdì mi láti kíyàmá dáàdì mi jẹ́ kí n máa ṣe tí mo ṣe ẹ wọ́n gan. Ọmọ mi sì bínú wọn ń fà á bẹ́ẹ̀ ni wọ́n sá ń gò tọ́ wọlé wá gbogbo ẹ̀jẹ̀ ṣe tó náà wá tí dáàdì mi bá bínú báyìí wọ́n máa bẹ borí wọn lérí ni mi ì sí ìkúrò rárá ẹ máa wọ gan.
فكن بسر أبيك خير يا صائي.
Ó ní mo pè wọ́n má yà á jẹ bàbá rẹ dáadáa pẹ̀lú dáadáa dáadáa tí bàbá rẹ ṣe ni kí wọ́n náà máa ṣe. Bí bàbá rẹ ti sọ nǹkan dẹ̀rọ̀ ní kí wọ́n náà sọ nǹkan dẹ̀rọ̀. Bí bàbá rẹ ti pé kí nǹkan má bàjẹ́ ní kí wọ́n náà máa pé kí nǹkan má bàjẹ́. Àmọ́ no, a máa pa anybody ẹ tú sí anybody la ṣé omi lẹ́wàá tú sí wọn láwọn.
فكن بسر أبيك خير يا صاحي.
Ìwọ ọmọ ìyá mi lọ kẹ́kọ̀ọ́. Gbogbo àwọn aṣáájú wa lè nínú wọn kẹ́kọ̀ọ́ àmọ́ tí wọ́n kọ́kọ́ ni wọ́n ń lò fún wa. Wọ́n kọ́ wọn bá àti ṣe administrate àbíkò rẹ ti pè wọ́n. Wọ́n kọ́ wọn bá àti ṣe administration wọn ò lò ó. Sáwọn eléré la ní. Ẹ wo Nàìjíríà dáadáa ẹ mọ̀ pa àláwọn eléré. Àkàláwọn ẹ mọ̀ wo bèdè. Ẹ lọ bí wọ́n ti lé lérí ẹ mọ̀ pé àwọn eléré ni. Àwọn yẹn wá sí ń lọ bẹ. Common hospital tó jẹ́ tìjọba common sí kọ́ńtà ìlàhà ìlàlà àwọn eléré wa wọ́n pàdé Ọlọ́run yóò lágbára. Common hospital common sí oxygen. Wọ́n wá rúyàn dé ọwọ́ níbi oxygen wọ́n ẹsẹ̀ wá ń lọ rà. Wọ́n tó lọ oxygen dé tàwọn ti dákẹ́. Hospital ìjọba wọ́n máa fi síbi ka oògùn fún wa. Àwọn ọmọ sọ wọn pé after 5 days tó tí ọba ti ṣiṣẹ́ Ọba padà wá, you are going. Mo dé Maka, mo ní tẹ́sí wọn wò ní àyín náà. Wọ́n bá lọ, mo ní ìsọlágbáwá sí ìjọ pàkẹ́ mo gbé dè. Mo ní ó ní ọ ọ ọ ah ó sì ogun ọ̀fẹ́ tó mẹ́fà páálí ni o, kìí ṣe wọ́n yọ fún wa o, kò lè lọ. Mo ní ó tún lọ, ó tún wù kan dé, ìsì nǹkan bí ti lò ó sí, ó tún kó ìwò náà fún mi. Ọlọ́mọdé àríkọ́ mo tó wá sí báyìí. Ó tún kó páálí kan, mo gbé kúrò páálí kan báyìí, oògùn ẹ wò lú tí wọ́n ti létò ètò ìdálọ́dọ̀ tiwa ní àìṣètò lọ́pọ̀lọpọ̀ ọmọ fi yàyàkuyà. Èèyàn jáde, ìyá rẹ̀ ṣe wàhálà, ó wá di graduate, ó wá wá sẹ́kọ̀ọ́ ní wọ́n lọ wà márùwá pẹ̀lú gbogbo búrẹ́dì tọ́ka yìí. Òun náà wá wá lókà lókà kékeré, èyí tí wọ́n bá kátríkì méjì. Ọwọ́ yàyàkuyà máa tú sí ẹ lára fóònù ẹ̀dá. Àwọn náà ti ṣe mítìnì, ẹ má jẹ́ apáyàn o, a máa rí di àmọ́ ẹ má jẹ́ apáyàn. Ẹ̀ tẹ gíláàsì wálẹ̀, ọ̀kan náà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ọ̀hún àá tú sí fóònù dà sí kínní gbogbo tó bẹ́ẹ̀ wọ́n kó tán, wọ́n sì máa sá, wọ́n kàn fún bíríìjì kínní, wọ́n fún bíríìjì kejì, ọkọ̀ àrí bàbá tó wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dára pé ó lè táwọn ti lọ. Ìyà lọ jẹ wọ́n, wọ́n sì rí bẹ́yìn ti fi páálí wo wájú eléré pé ìgbà kan ìgbà kan pàṣípàṣù ìgbà kan rápà ògidì kan ní láàyè láha ibi tí ìyá ti jẹ ẹnìkan lọ́sibítù, ẹnìkan kú torí 15,000. Ẹ̀yin wá fi páálí wòdì wá, ẹ̀ wá ń gbé ní pàṣẹ bẹ́ẹ̀ 500,000. Ìgbà kan wọ́n sì gbé kàlẹ́ rí ìgbà kan ìgbà kan wọ́n tún bẹ̀rẹ̀ kejì náà ìwọ̀n ẹ̀ a bẹ́ẹ̀ làwọn ọmọ yẹn dúró lẹ́yìn báyìí pé ìwọ Ọlọ́run ìsìnrí ìyá mi tọ́jú owó ni báwọn náà ṣe àyàkúyà nù tí gọ́ọ̀mẹ̀ntì ní ìbá sọ Ọlọ́run tó fi wá tó fà àwọn ọlọ́pàá dáadáa nǹkan kan sọ wa tó ṣẹ́kù láàrin wọn tó ń jẹ́ security. Àwọn ọlọ́pàá náà ń gbàtà àdélé rí àfìyàjẹ wọn débi pé àwọn náà yàyàkúyà máa lọ́wọ́. Wọn ò béèrè pépà kan wọ́n lọ́wọ́ anybody. Báàgì aláàjì now they ask you paper, abeg bring money for this thing. Láàpọ̀ ayé dára mọ́ bínú. Ẹ dákun Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bá ti gbé ìjọba Nàìjíríà ń sanwó wọn gidi tí ò sí wàhálà ni, wọn ò ní máa lọ́ wa lọ́wọ́ gbà. Wọn ò ní lọ. Bẹ́ẹ̀ bá kó nǹkan kí nǹkan tẹ bá kó nú ọkọ̀ kí ni ó kan àwọn ọlọ́pàá tá ń bẹ lójú ọ̀nà pẹ̀lú kínní. Ọkọ̀ ń dọ̀dọ̀ ẹ̀tọ́ kọ́kọ́ na 500 and tuntun yìí tá a tètè bọ́ sí. Ọ̀gá, well done, take okay, carry go our man. Gbogbo eré èèyàn tó kó ń kó lọ.
Likulli shay.
Ìjọba dà sẹ́jọba lè ọmọ Nàìjíríà sẹ́jọba ni àwọn àyàwó táwọn bẹ ní House of Assembly lọ́wọ́ ni wọ́n ṣe mítìnì omi kọ̀ọ̀kan kábí bisikíìtì ẹ̀yin lẹ jẹ́ wọ́n jẹ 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 ẹ̀kẹ́ wọ́n ṣe bàǹkì bàǹkì lérí àwọn ṣe mítìnì lérí wa. Kí ni mítìnì wo lè ṣe lérí wa gan-an? Èwo ló yọrí sí dáadáa nú ẹ̀? Ẹ̀ sọ́ka gbọ́. Ṣèjọba ni kí wọ́n náà máa dáhùn. Àkàn ti ṣèjọba lọ, ọ̀fẹ́ ní iléèwé, ọ̀fẹ́ ní big note, ọ̀fẹ́ ní exercise, ọ̀fẹ́ ní pencil, ọ̀fẹ́ ní báírò, gbọ́dọ̀ sẹ́kù sí mọ́.
Ala kullu ma tashku al-hukumata qawmun.
Gbogbo nǹkan la pariwo, àwọn ìjọba wa àwọn ò létí bẹ́ẹ̀ kò sí tọ́ka wọn. Ebele felefele àbí kí ni ní jẹ́ ẹ̀wò yàtọ̀ ẹ̀jẹ̀ wa.
Ala kullu ma tashku al-hukumata qawmun.
Alówó báńkì àrígbà ẹ̀wẹ̀ belebelebele ẹ̀yìn ẹ̀yàn bẹ́ẹ̀.
Ala kullu ma tashku al-hukumata qawmun.
Àwọn oyún àìrówó gbà kún ayé nísìn, oyún àìrówó gbà ẹ wá sówó ni màá fún ẹ 10,000 sáyọjú sí mi. Àsìkò àìrówó gbà yé belebele yìí, Ọlọ́run lọ́mọ iye wọn tí ò bí nísìn. Wọ́n kó ọmọ efelefele nínú ilé mi, wọn ní màkọ́ ọmọ efelefele ni ọkọ ṣe fóun lòún lóyún ni.
Ìjọba kan náà tún ni.
وكل مهم بل وكل يفيدنا.
Anabiwa Muhammad bó ṣe lọ yìí.
Sallallahu alayhi wa sallam.
Ìlọrin mà dá o, àwọn òun yẹn kàfá nẹ́bí.
صلى الله عليه وسلم.
Ẹwí ẹlẹ́ẹ̀kẹta bí ká nẹ́bí ọ̀dá.
صلى الله عليه وسلم. إن الصلاة
Ayé tó máa wí wọ́n yà kò mí.
على النبي وسيلة
O
في النجاة بل وفي المربأ.
Anabi ń bọ̀ ayé tó máa wí.
Sallallahu alayhi wa sallam.
Anabi darí ayé. Ó darí ayé. Wọ́n lo ogun àwọn mẹ́fà kan. Ọfà wa bá àwọn mẹ́fẹ̀ẹ̀fà. Ọmọlẹ́yìn anabi ni wọ́n. Ẹni tí ó tọ́jú omi wa wọ́n fẹ́ kú. Omi ló kù tí wọ́n bá rí i mu, wọ́n ìmẹ̀ntẹ́nì àlàáfíà wọn. Ẹni tí ó gbomi fún wọn wá dé, alákọ̀ọ́kọ́ ló fẹ́ gbomi fún ọ wá ní gbèfélé yìí, ó mú òun ju èmi lọ. La ilaha illallah. Ẹ wo gan. Ó tún fẹ́ gbèfélé yìí náà, ọwọ́ òun náà tún wá oníwo ẹlẹ́kẹta yìí ló gbé fún ẹ̀rọ ìgbó mú òun náà jèmi náà lọ. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà wọn ò mú mi tí wọ́n yẹ kú bẹ́ẹ̀.
على كل ما تشكو الحكومة قومهم.
Ẹ̀yin aláṣẹ wa, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa ráre, kẹ́ ẹ má rówó ná, kẹ́ ẹ má rówó gbà. Ẹ wàá sílẹ̀kùn owó lẹ̀ fáwọn pé yẹ ẹ sájà àwọn mẹ̀kúnnù rówó gbà ná. Àwọn tá à ń sọ lórí fún ẹ̀jẹ̀ wọn rówó gbà ná. Ẹ ṣe bẹ́ẹ̀. Àwa ń pa àrówó jẹun, à ń sì rí yín patí tuntun náà lẹ̀ ń ná. Àwa kan sì tó lẹ́nu ọ̀nà báńkì, alura wa, akára wa léyìn, àárín kankan gbà. Ṣèjọba ni, ṣèjọba là ń lò yìí.
وكل مهم بل وكل يفيدنا.
Bàbá wa Tinubu, bí wọ́n bá ti búra fún yín tán, advice látọ̀dọ̀ Buhari. Ẹgbẹ́ jígà ẹgbẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ oníṣẹ́ náà bọ́dà àti géètì àti padlọ́ọ̀kì, ẹja gbogbo ẹ̀ dànù. Bàbá wa jàgà bá kí gbogbo ẹ̀ ọmọ wọlé wá.
طريق وتعليم كذلك سرعة.
Ẹja kiri dànù, wọ́n ti tiwa, wọn ò ti tọ̀dọ̀ wọn. Mo lọ ṣe wá àti báwọn Ansarul Islam ní Kánò. Mo wá parí wá àti mo fẹ́ rìn lókè torí Kánò lèmi náà gbé, Bayero University ni mo lọ. Mo á ní mo fẹ́ rìn lókè, kò yẹ kí n ti gbàgbé. Wọ́n ti ṣe ìlú wọn, àwọn àyà ńlá ìyá bíríìjì tí ì bá ṣe pé mo jẹ́ n tó lójú ìfẹ́ dálé wa mọ̀mọ́, ìfẹ́ dálé wa mọ̀mọ́. Àwa dọ́jà wọn, wọ́n wá páàkì tirẹ́là lọ, wọ́n ń já ráìsì yẹn, wọ́n á bí ẹni tó ń lẹ́nu ṣé tiwa nìyí ni àbí ráìsì? Ó ní wọn ò tí wọ́n dà sí báyìí, foreign rice lẹ́rí yẹn. Wọ́n náà kọ́ sọ́mù sínú wọn ní kọ́sítọ́ọ̀mù ní ó ń lọ́dọ̀ yín nù. Àwọn ọmọ ìyá wa kọ́sítọ́ọ̀mù àtúmọ̀ bọ́lọ́wọ́ ó ti yanjú ọ̀rọ̀ tí wọ́n jọ jẹ wọn. Báwọn bá gba gbogbo ráìsì náà, àwọn ni wọ́n ń kó sí. Kéèyàn mọ kékeré kẹ́ máa lọ tú ọjà pé gọ́ọ̀mẹ̀ntì ní ẹ̀yìn àwọn gbọ́dọ̀ níbo ni rẹ́sì tẹ́ ń tú ọjà, níbo lọ́gbàdé inú ìgboro bí ìbá ṣe pé yín ojú yín fọ́. Ebi nìkan wọn ti kó kọjá tó fi wá dọ́jà tẹ́ wá ń já ṣọ́ọ̀bù àwọn ọmọ ọlọ́mọ lọ́jà. Ìjọba kan náà tún ni bàbá Tinubu, Ọlọ́run ó kún yín.
Àmín.
Ẹ bá ti débẹ̀, ẹ tẹ̀ ti débẹ̀ ni ẹ bá ti búra fún yín tán, gbogbo ẹ̀ ní ẹ tún ṣe fún wa. Gbogbo epo tí kálukú ń tà ní ètò wù yìí, àá bàbá Tinubu, ẹ bá tún gbogbo ẹ̀ ṣe. Ọmọ olódò rẹ, ẹ ti débẹ̀ náà. Bàbá tó ń mú ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ lórí kéèyàn máa sọ, ó ní mo ní ẹgbẹ́ kínní yìí wá, èmi ló kàn. Ọlọ́run ní olóòótọ́, ìwọ náà lọ́kàn. Wọ́n wá jòkó ta yẹn wá pé náà gbogbo ẹ tiẹ̀ wá há gan káyìí kéèyàn rí máa ń sìn kó pa everybody. Ẹ máa gbọ́rọ̀ ọbú kọ́ wa pa everybody lọ́kàn àbí kọ́ ọbẹ̀ lọ́hùn. Bẹ́ẹ̀ náà lẹ́yìn kó jókòó lẹ́yìn mọ̀ sẹ́pẹ̀lẹ̀ Nàìjíríà ló wà kò ní kankan, Nàìjíríà yóò lè bẹ́ẹ̀ tà mọ́. Ẹ má sọ báwọn àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn gbọ́. Ọ sọ̀rọ̀ rẹ ni ọmọ Amẹ́ríkà tó bá jí tọ́nà ta ni God bless America. Ẹ̀yìn ọ̀wá ní kankan bí ta pé ìlú yìí ò lè lọ wájú mọ́. Bọ́bá lọ wájú kó fi sí rìvásì. Tọ́ba lọ wájú kó fi sí rìvásì. Ọbẹ̀ lọ́hùn fúnnu rẹ̀ ni.
Inú ìlú yìí náà láti lo Yar'Adua. Dan alijanna nìyẹn, ọmọ alijanna ọlọ́wọ́ kẹyọ́gẹ̀.
Amina.
Gbogbo àwọn Murtala ìlú yìí láti lò wọn. Gbogbo àwọn Gọ̀wọ́n ìlú yìí láti lò wọn. Gbogbo àwọn ayálà ń lo gbogbo àwọn tá à ń lò yìí. Olóko mi nísìn àwọn bẹ́ẹ̀ lọ́hùn. Bẹ́ẹ̀ bá ní tírénì, bẹ́ẹ̀ bá ní kóòsì tírénì 29 ooo ni wọ́n ti dá lọ́nà tí wọ́n ti kó wọn lọ. Yóò máa wo tíṣì báyìí, yóò sì máa ta yín báyìí. Ó sì ní fìlà mọ́kà kékeré kan báyìí, yóò dé nǹkan àti jàlábíà. A máa wò yín. Nítorí mú olókọ̀ mi dìde gìrì ní kẹ́ ẹ sọ pé yéè Ọlọ́run gbogbo tírélà bíi 100 tó kó màálù gbogbo ẹ̀ ló jóná yóò fòde.
طريق وتعليم كذلك سرعة.
Ọlọ́wọ́ yìí àwọn mùsùlùmí ọlọ́wọ́ ọba kìí ṣàbòsí àbòsí ní ọjà Nàìjíríà òrojú èsè Nàìjíríà kí ló dé tó wọn lọ́wọ́ yìí kí ló dé. Bẹ́ẹ̀ dé Mẹ́kà jàlábíà yìí náà lẹ́yìn tí gbogbo wọn wọ̀ ìtẹ́kẹ̀ fún ma pé olówó lé ní pé jàlábíà tiẹ̀ yọ yàtọ̀ sí ìtẹ́ ìwọ̀ kankan náà tí gbogbo wọn wọ̀ náà nù ni mo sì fi run wọn lẹ̀. Àwa náà èyí tá a fi ń sẹ́ra wá pọ̀ kó tó kan tìjọba gan. Ṣé ìrún tọ́lọ̀ ní akíbó ti ní akínú ẹ̀yin mọ́mọ́ ara ẹ̀yin mọ́mọ́ asámú ẹ̀yin mọ́mọ́ òsì kan tẹ́lẹ̀ kásámú olòsì. Táwọn èèyàn wà á kún ẹ̀ gbogbo ẹ̀ wà á kún owó takisí ọ̀ wà ń bẹ̀ ọlọ́kadà ọ̀ wà ń bẹ̀ owó mọ́rú ọ̀ wà ń bẹ̀ nígbà ẹbí adébẹ̀ kí ni à ń ké tí gbogbo ẹ̀ fi kú jìnnà rẹ̀ báyìí àṣekè ní ké àṣekè kú kìíní kí ẹ̀yin náà ń kó bá wa. Èyí tí ó ti ká máa múra kankan kan wọ́n ní ẹ̀sìn ká máa wo táàmì tó aláwọ̀ aláwọ̀ ìjọba ìyá ìyá lọ sọ́dá tí ìyá ìyá lọ kí ní jẹ́ ìwáyà.
طريق وتعليم كذلك سرعة.
Ẹ dákun sí ìrún nu. A tún wá wọlé mọ́mọ́ bóyá owó tún kí dáadáa ní kọ́lọ́mù tó yá fi sìkámọ̀ tẹ sìkámọ̀ àṣé òun gan ni méjì èlé ní ibú èèyàn ní ìmọ̀mù. Alhamdulilayi yóò bí àgbà wọn wà sámá ìwà tọ́ríkì Allahu akbar.
طريق وتعليم كذلك سرعة.
Gbogbo èyí tá ń kírun asámú ẹ̀ làásámú ẹ̀ka fẹ́rí nálẹ̀ ní. Wọ́n ti ká sámú kọ́ asámú òsì eléyìí o ìmáàmù ti ń kí fún yín ọ̀bẹ̀rù Ọlọ́run kí ni jẹ́ Yaasin Allahu akibaru à eré yíyí ni ẹ̀sìn Ọlọ́run náà lẹ́sọ̀ ní báyìí ẹ̀sìn Ọlọ́run kéèyàn fẹ́ gun bíríìjì Third Mainland Bridge láti bẹ̀rẹ̀ lọ́hùn èèyàn fẹ́ gùn bọ́yọ̀ kànáà lógun àbótí ẹ̀rín bọ̀ tí wọ́n bá ń pè òun ní haram wọ́n ń pè òun ní o ó bẹ̀rẹ̀ ẹ̀rín yẹn wàláì ó rí Third Mainland Bridge tán wọ́n sì ká mà wọ́n máa kírun lọ ọ́ bàárà àkọ́kọ́ ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbéra láti ìyànà òwòrò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ni ọba ìyànà òwòrò ọba àrùn ẹ wá yìí sẹ́yìn ní Ọlọ́run ń gbàdúrà àwọn Ọlọ́run kò ní gbà sẹ́yìn yìí tí ń kí ti yín ní inú yìí ẹlòmíì tó ké Kùránì ta àtúgbé Kùránì kókó ke èpè ní sẹ́ zanzamahu zansamahu zansamahu alal muqaddasatina nínú ibi èwo tẹ́ para yín ṣé Kùránì náà lẹ̀ ń ké yìí ẹ mú Kùránì ẹ jù síbi tẹ́ ẹ rí wọ́n ṣe tàfsírì ládùúgbò yín tọ́ ẹ kẹ́ ẹ kúnnú mọ́sálásí kẹ́ lọ gbọ́rọ̀ Ọlọ́run báyìí wọn ò pẹ́ mọ́ wá tàfsírì ẹ jókòó ẹ gbọ́rọ̀ Ọlọ́run kàkà tẹ́ fi gbọ́ lúdò lẹ́kún jáde lẹ́ ń ta lẹ́gbẹ̀ẹ́ wọ́n ti ṣe tàfsírì.
دين النبي محمد أخباره.
Ọmọ Nàìjíríà.
نعم المتية للفتى آثاره.
A ní tábì Ọlọ́run Ọlọ́run náà ní tí ó bí wa bó lẹ́ ti sinmi ọba tiẹ̀ kan jẹ́ ọkú yìí kọ̀ tán ọjọ́ ọkú yìí náà làdáwò gbogbo bó ti wù kó tó nísìnyí láàmà ya sọmọ ọlá láàmà dì í gbogbo bó ti wù kó tó á dì í á dì ọ́ tábàrún à ń gbé Ọlọ́run dínú sàárè gbogbo owó tó ní tiẹ̀ kọ́ mọ́ gbogbo ilé tó kọ́ tiẹ̀ kọ́ mọ́ gbogbo aṣọ tó kó nu ọdọ́ọ̀bù tiẹ̀ kọ́ mọ́ ẹ rọrùn mi ni ẹ̀rí jàǹjàǹ jàǹjàǹ ti tẹlómi pé jàǹjàǹ tiẹ̀ kọ́ mọ́.
ولا تنس يوما تسجى على سريرك فوق الرقاب النفر.
Ọmọ ìyá mi, bọ́ọ̀ bá ń ṣe yẹn láyé, sì máa rántí ọjọ́ kan tí wọ́n gbé ọ sínú pósí, tí wọ́n gbé ọ sí èjìká báyìí. Wọn lóun náà wọ́n ń gbé lọ́hùn.
ولا تنس يوما.
Má gbàgbé ọjọ́ kan.
تسجى على سريرك فوق الركاب النفر.
Kọmíṣánná kò jẹ́ kọmíṣánná wọn jẹun. Alhaji Buhari kò jẹ́ Alhaji Buhari mọ́. Kí ni wọ́n ṣe? Wọ́n wẹ òkú lọ́wọ́ ni wọ́n wù. Ọ̀sẹ̀ tí ọ̀dà yìí ló pé wọ́n wẹ kọmíṣánná lọ́wọ́ ni. Àwọn wẹ bàbá wa kábíyèsí lọ́wọ́ ni. Báwọn bá jẹ àwọn ọba báwọn tó àtúnpààyàn lẹ́rìn. Èmi kí láti ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀dá wà lọ́wọ́ báyìí. Ọba wàjà ni ọ wàjà. Ó kú sílì ni. Àní wọ́n kú.
ولا تنس يوما.
Má gbàgbé ẹjọ́ kan, ọmọ ìyá mi, olówó lọ́ba jẹ́, ọlọ́lá lọ́ba jẹ́, onípò lọ́ba jẹ́. Bọ́ọ̀ bá ń bọ̀ tílẹ̀ ń bá ń rọ́, ìwọ náà máa wọ ìwò. Òyìnbó ṣe mọ́tò wá fi mírọ̀ mẹ́ta sí ti iná àti tọ̀tún àti tòsì, máa wọ ẹ̀yìn wò ṣé yóò da fún ọ pẹ̀lú bó ti ṣe.
ولا تنس يوما.
Má gbàgbé ọjọ́ náà.
تسجى على.
Dákun, bí wọ́n bá sì ń ṣe nǹkan, bí wọ́n bá ń ṣe dáadáa ládùúgbò rẹ, máa dá sí àdúgbò rẹ nù. Bí wọ́n bá fẹ́ kọ́ mọ́ṣáláṣí, tó bá lágbára àti kọ́tá, tó bá fẹ́ pariwo ara rẹ, ọkàn tó ẹrú Ọlọ́run kan ó ní wọn mọ̀ wá já yanrìn o, ó sì ní amádàá akọ òun kò ṣe fọ́lọ́run nu. Ẹ̀yìn kan bẹ tọ́lọ́run kẹtẹ yìí náwó sí ọ̀rọ̀ tọ́lọ́run, ẹ̀yìn náwó sẹ́sìn tẹ̀sí mọ̀ fáwọn kan ní ẹ̀wẹ̀ yìí. Àwọn bàbá jí máa ń wẹ̀ kú ni, wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run ni. Tí wọ́n bá jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, wọ́n máa béèrè ṣé ẹ ti gómi gbóná síbẹ̀, wọ́n gbé mẹ́mẹ́ omi tútù ńkọ́, wọ́n kò náà ti wà nílé kíní tá a fi fọwọ́ ńkọ́, wọ́n lè mú ṣé òwe ẹ̀ sáà ti pé ẹ tilẹ̀kùn lẹ́yìn. Àyíkàrúwà mú igi dàbí tilẹ̀kùn ni máa nà nà dáadáa nù bá fún mi. Níbi wọ́n ti sọ̀rọ̀ láyè, gbogbo owó tó ní àwọn kan tí wọ́n ti gbé wọ́n lókun táwọn ará níta, àwọn ọmọ rẹ ti yọ báyìí tí ewu, gbogbo tírélà tó ní àwọn ọmọ rẹ ti ń kà láàyè, gbogbo jípà tó ní àwọn ọmọ rẹ ti ń kà, wọ́n ti ń pè wọ́n lẹ́wọ̀n kan ọ̀làgàbà ẹjọ́ lọ́la afẹ́fẹ́ kó gbogbo kọ́kọ́rọ́ tírélà wa kì á submit ìwọ́n bẹ́ẹ̀ bí tá a gbé ọ sínú báàbù tó ń sọ̀rọ̀ wáyé. A máa wá nà ọ́ mbẹ̀ ò lè ṣe yé gbèlè wọ́n mọ̀ bẹ́ẹ̀ yìí bá lù ọ́ tọ́wọ́ bá ro ayé Musa ìwọ́n náà mú bi. A pa ọ lónìí tí o ti kílẹ̀ tẹ́lẹ̀, a tún ọ pa.
ولا تنس يوما.
Àbáwọn bàbá tí ń wẹ̀ kú ni wọ́n láàánú púpọ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀ bọ́tò sí tọ́lọ́hún. Táwa ń ṣe láàyè ẹ máa sọ pé láàyè láàyè, èyí ṣe tọ́lọ́hún. Àwa Ọlọ́run yìí sọ bẹ́ẹ̀ tán. Àwa ń ṣe láàyè láàyè tẹ̀lé ẹ lọ sàárè. Èèyàn lánàá bá sàárè ní ìbọ́lọ́hún. Kákúkú dákẹ́ ẹnu wa ká mọ̀ pé tọ̀ olùsí àgbẹ̀ Ọlọ́run ìtọ́lọ́run bá ní ọ̀pàdé ẹ máa rúṣọ. Gbogbo ayé tiẹ̀ pátí ni. Pátí bóò ní ṣe ní ọ̀dọ̀ ya kọ́sà máa tan ná. Kẹ́ ẹ mú kú mu gbogbo tọ́lọ́ ní amámu kẹ́ ẹ dà sáyà. Bí ẹ bá ti pẹ́ dà ń parẹ́ lọ díẹ̀díẹ̀. Nítorí bá sèyàn lẹ́yìn ọwọ́ báyìí àbí lẹ́sẹ̀, dókítà owó yọ tọ́jú ẹ̀ fún ọ. Inú àgbákò ni dangerous tọ́lọ̀ ń gbé tiwa, inú ni liver níyà yìí, heart ní lókè, kidney bẹ́ẹ̀ wá wo gbogbo gbóná tó ọ̀dà sọ́hún yà eré liver ní lọ. Bó o ti mú un kú mu ní eré liver lọ ń dà sí. Tọ́ba kọ́kọ́ wáyé tọ́lọ̀ ń bá ń sọ fún ọ pé ikú ń bọ̀ díẹ̀ díẹ̀, ìwọ ò ní mọ̀. Wọ́n kọ́kọ́ ẹ̀kẹ́ rí ọmọ yóò máa yọ. Àwọn aládùúgbò àwọn ò ní mọ̀ nǹkan kan pé ah, brother Razak, ẹgbẹ́ mẹ́ta yìí Ọlọ́run ẹ̀kan tóbi. Òun náà máa rẹ́rìn. Ó tóbi, liver rẹ ti ní problem, ó ní ó kú ni.
لو كان ذلك ذكر الله ما قربت إليهم النار إجلالا لمولانا.
Adékun bí àwọn jàǹkàjàǹkà níbẹ̀ ń jòkó yìí yá sàdúà èyí tá a wí náà tó ká máa lọ ní. Ọ̀nàrẹ́wù lágbára Ọlọ́run, Ọlọ́run bá tó nítọ̀ à ń bẹ nínú ayé, á tún máa pàdé ní lọ́dún tí ń bọ̀. Ọlọ́run ò ní pa wá.
آمين.
Ká tó pe àwọn jàǹkàn wọ́n ní ọkọ́kọ́ máa bọ̀.